Have challenges, the economy that economists have discussed on this platform severally. And you would have expected that the government
So how you wan be now? Carry small.
Nọ́mbà rẹ̀ máa gbé wá sí.
of Nigeria under the circumstance will prioritize on the needs of the country.
Báwọn tẹ 50, ó di ọ̀túnla kó tó jiná.
The
Honestly,
of our requirements nation, economic
50 lẹ́rọ rẹ̀, ó di ọ̀túnla after 48 hours, ó di ijọ́ méjì, ijọ́ Friday yọ òkú lókù.
poverty confront the challenges in agriculture,
yes, serious.
50.
education, maternal and infant mortality, and reducing the kind of suffering that people, everyday people, are going through in the land. What we have, is a reckless attitude to borrowing
Ẹ rí i pé easy easy ride
Kí lẹ rí?
that does not necessarily, you don't necessarily borrow to
easy ride tó ń ṣe sí òkú.
Kò lè work.
address the core issues of national development and
Ṣèbí Amaechi ti ń bẹ̀rù sí i, ó ti sọ pé Nigeria should
Ẹ
the issues of security, and
rise up and condemn. No, the ẹ̀ẹ́dẹ̀ explain fún yín.
how many governor? Àwọn gómìnà ló wà ní control
Ẹ ní sùúrù.
Debt of Nigeria was about 138 trillion.
The stage is still very early, though they are moving closer, but it's still early. Number two ní pé àwọn cup, àwọn tó form ADC yẹn, they are not one, they are not two, from different political parties, PDP,
It is from that moment to this time that we are having this conversation. Our own external imported debt
Labour Party.
nínú APC rẹ̀
stock as we speak is about 98 billion US dollars.
Fine, that's number two. Number three ni pé
Like you said in your opening statement,
Tinubu is not playing his card right in the sense that Kwankwaso tó fẹ́ mú ìyẹn sìn,
just recently the government got approval from the National for 21 billion
ìmọ̀jọ́ kan sọ.
wọ́n ti dàrú lára wọn.
US dollars and another 300 million plus
Ọjọ́ ọjọ́ wọ́n kú síra fún mi tì pé
Yes, wọn agree.
euros that the Chinese have.
olóògbé PP, olóògbé fẹ́ vice president.
Ó ní kíni?
You borrow,
Ṣé Kwankwaso?
Yes,
come to
Yes.
ìyẹn lè ní rárá kò possible.
your own boardroom and
Why tó ṣe lè fún?
No agreement was.
Ṣebí wọ́n ti yọ Shettima kó lẹ́sẹ̀ náà, àbá ó wà okay pẹ̀lú ẹ̀.
Ẹ máa gbọ́,
unemployment, and then you prioritize.
Nigerian politicians, some of them are bastard.
When you borrow strictly for infrastructure, for internet penetration, for internet access, and other issues that do not add up in the upliftment of the standards of living of the average Nigerian.
Nígbà tí wọ́n bá lọ sí meeting pẹ̀lú ẹ̀, tó ipá wọn agree, the following day kí ni sọ? Ó ní South nìkan ló ń develop, develop north.
Kwankwaso sí
Àwọn ọlọ́sọ̀rọ̀ ní ó nígbà tó ipá wọn agree ní sọ yẹn, tó bá agree, that kind of a statement will not.
no come out.
So that is to tell you most of these politicians.
Now, he needs to work with relationship now pẹ̀lú bàbá ẹ̀ Shettima.
Shettima ò ní kò lè yọ Shettima, tó bá yọ Shettima yóò ti
Ó ti strain relationship wọn already now.
ẹ Shettima gbé àwọn ìgbésẹ̀ kan gbà kan.
And he needs a big shot from the north apart from that Shettima.
The picture too.
Àárín òun àti Shettima sì kò lè, wọ́n ti ní issue already. There was a conference tí Shettima sọ lọ, wọ́n ní Shettima sọ statement kan. Ṣé ẹ kó sọ statement yẹn bẹ́ẹ̀?
Statement yẹn náà ló fi fẹ́ ló fẹ́ yọ Shettima.
Ṣé ẹ kó sọ statement yẹn?
Statement orí ẹ̀ ló fẹ́ yọ Shettima wọ́n ti wọ́n
Ok, wo nǹkan tó ṣẹlẹ̀ ní àná ní kiri tó lọ ṣe fún àwọn Falcons yẹn. Ṣé vice president yẹ kó wà mẹ́?
ojú lòún wà.
Kò wà ń bẹ̀ náà.
Òun lè ní àwọn ní
No, ó yẹ kó wà ń bẹ̀. We are talking about national glory. Ó yẹ kí vice president wà ń bẹ̀. First lady was there. Some governors were there. About three governors were there. APC. But the vice president was not there.
vice president yìí.
He wasn't there.
Ó lè ní àdúrà sábẹ́ àlọ́ ó lè ní àdúrà.
No, ó wà very important. Kò ṣe bẹ́ẹ̀ bàbá, it doesn't work like. Ṣé Tinubu, ta ló yẹ kí Tinubu àti Tinubu? If he decides to allocate 3, 4 hours for that event.
What I know is that for vice president to be there is on the instruction of the president.
No,
What I
it doesn't work like that.
Nigerian constitution ẹni sùúrù ẹni sùúrù Nigerian constitution kò specify role fún vice president.
We are talking about a national ceremony now. Ẹ wáyé tó òun fi amúdání, wáyé tí Tinubu ṣe pé.
Tani ó lè ti wọn lọ síbi kan wọ́n
Ibo ló lọ tó ń darúkọ ẹ̀?
á sọ
Àlọ́ fi gbà wọn, they are having a strained relationship.
ǹjẹ́ ẹ̀ mọ̀ wípé president, vice president kò ní constitutional role kankan.
Yeah.
It will be president by God, yeah, even the deputy governor.
Ceremonial.
Yes, they don't have a special except the one allocated to them.
Yes. It's ceremonial function.
Yes.
Now, what is the function tí constitution fún wọn pé kó máa ṣe?
So if he said go if àwọn
Tẹ́ pé ọmọ Tinubu is overriding Shettima's responsibility. Àbẹ́ ẹ̀ tí gbọ́ yẹn náà.
ẹ̀ tó ti bẹ̀rẹ̀ mindset ẹ̀yin ẹ̀ tó ti bẹ̀rẹ̀ ẹ̀
No, bàbá. No, ṣé mo parọ́ ni?
ọmọ Tinubu
But tí màá tiẹ̀ ní fact and findings, ṣé àwọn èèyàn máa sọ pé There are some places that pé Shettima lẹ kó lọ.
pé
Ṣeun ọmọ àmì kí ló kọ ọmọ yẹn? Ṣèyí ló ń lọ síbẹ̀. Is it supposed to be like that?
Báwo lè ṣe sọ báyìí? Ẹ sọ̀rọ̀ báyìí. Go and read Nigeria constitution. Vice president ní role kankan. Kò ní specific role. Bí errand boy ló jẹ́ fún president.
Báyìí,
Yes, go this way, go this way yes.
assistant ẹ̀ ni, yes, go this way. But èmi sọ fún yín pé
Ṣé tó lè sọ, can he tell him go this way kó ní rárá o?
no, but èmi sọ fún yín pé ó yẹ kó pè ní àná yẹn kó wá síbẹ̀.
It doesn't matter. Ó lè ní another àkóso okay. Ìgbà tí Buhari kú, ẹgbọ́n ló ní kó lọ sí lọ́nà kó lọ sí. Kò ní sọ pé
Ẹ nígbà tó ọ̀rọ̀ òkú dé, ó ní kó lọ gbókù. Nígbà tó ọ̀rọ̀ òkú dé sí, kò yẹ ẹ wá ní ẹ wo critically.
no, I'm not saying
Nígbà tó ní kó lọ gbókù, ó lọ. Ó nígbà tó di ọ̀rọ̀ owó sí, kò jẹ́ kó lọ.
they have a loggerhead. Wọ́n ní yes, wọ́n ní
Wọ́n ní ló ká ẹ̀.
That
loggerhead náà nìyẹn.
we should be very, very altruistic and we should look at the figures that we spend, they do not add up.
Kò báwo ṣe sọ kò Tinubu know his way.
When you look at
Express ṣe president kí ló ti ṣe?
Ṣá mistake tó tún ṣe again. Ganduje tó lọ yọ yẹn, kò yẹ kó yọ jà Ganduje.
of the time the Tinubu got into office and the amount that he
I agree with you. Mo ní disagree. Ganduje really work for
Kò yẹ kó yọ Ganduje.
there was
Kò yẹ kó yẹ Ganduje. Removing that guy. Okay, yeah.
Ẹ káàárọ̀.
What is what? Tó fi yọ Ganduje? Incorporate Kwankwaso.
Yeah.
One of the conditions
Kò lè wá working sí.
You don't need to borrow.
ẹgbẹ́ òtún fún wọ́n fún ní appointment.
Ó ti tẹ́lẹ̀, ó lè settle, ó lè settle, ó lè fún lówó.
Ó ti fún appointment náà owó.
Ambassadorial appointment kí ló wà fún?
No, ó ní chairman kìnìkan board fún
Fún ṣé Ganduje tí ò mọ̀ kankan?
kò mọ kí ni. Ganduje has PhD ba PhD ẹ́
Ẹ PhD. Ṣé àwọn ló gbà ni? Ṣé Ganduje ló gbà ni?
hello
Tó ṣe ń lọ bàbá, wọ́n kàn máa àwọn intellect ló assignment ló ń ṣe exam fún wọn. Ṣèbí off online kíní program ló wọ́n lọ.
ṣe ti gbọ́ kí lè kà sọ.
In one year,
Ẹ gbà pé bàbá, ṣé Ganduje ó mọ̀wé jù yìí lọ tó ṣe wà yìí?
24
Ìwé mélòó ni Ganduje rà? Ìwé mélòó ni Northern Aka?
Ẹ fara yín balẹ̀, wọn ní compare education.
adjustments
Èmi sọ fún pé certificate wọn, they are not fact.
Ẹ máa bẹ ẹ máa somebody of same
So a lot of things. Ṣé ó ti plan tó ní pẹ̀lú Kwankwaso náà kò work out? Ganduje náà sì, ó tún tó bá compensate ẹ̀ kò lè dàbí pé bí ó wà ń bẹ̀. Ṣe ti understand? Then Wike yẹn, ṣe kí Wike yẹn gan ló máa pa gbẹ̀yìn? Ẹ lọ kọ date ní ẹ lọ kọ date ní ilẹ̀. Ṣe rí Wike tó lọ fà mọ́ra ẹ̀? Ṣe rí Wike, ibi tí nǹkan bá da ni Wike máa lọ.
Wike,
Tí nǹkan bá fẹ́ wọ́, igi dá ẹyẹ fò.
Wike is a factor to reckon with in South South.
Níbo?
Ní South South.
Níbo? Ṣé òun lè lọ sí street South South kó lọ rìn bẹ́ẹ̀ tán nípa?
Okay.
Ṣé àwọn èèyàn tó jẹ́ èèyàn tó láìkẹ̀ ẹ̀?
On record now, it is minister tó perform
There is what we call in administration over invoicing,
Mo ò dispute yẹn o.
it is
excessive or excess billing.
Mo ò dispute yẹn o.
ẹ lọ wo gbogbo infrastructure tó ń ṣe.
Yeah, mo ò dispute yẹn o.
Ó lè ní flaws tẹ, ó lè ní as a human being.
Audit firms
Ó ń perform, mo ò bá yín dispute yẹn.
Wait,
But ìlú ẹ̀ tó ti wá kò lè lọ síbẹ̀, wọn ò bí dáa.
they are quoting
torí ti gbóná ti lọ fún ní ọ̀nà ní dídídídí ọ̀nà.
Port Harcourt yẹn náà.
Ẹ̀hẹ́
Ṣé ó lè rìn ní street? Mo sọ fún yín pé ṣé ó lè rìn ní street kó dá rìn, hàn gáìjẹ pẹ̀lú kan, wọ́n bí dáa.
better. Gbogbo wọn ni gbogbo wọn ló gẹ̀
Ẹ́ òun tiẹ̀ ló wọ́ọ̀sì jù.
We needed
Wike ló wọ́ọ̀sì jù.
wọ́ọ̀kì ẹgbẹ́ ẹ̀ka tó ń jẹ́ ètè support ní Tinubu ló jẹ́
Ṣe rí bàbá, kí Tinubu lọ múra o.
fún
2027, wọ́n máa ṣèkè.
Mr.
Ó lè win o, Ọlọ́run lè gbógun fún o, but wọ́n máa ṣèkè.
Oní ṣẹ̀rí ṣẹ̀rí ọmọ tí ó wọlé wọn ti bí o.
reckless expenditure, by the government. But most importantly, it's not a taboo.
Orí kà ń wé wọn ẹwọ àwọn ọgbà ẹwọ àwọn tákùrà wọn jọ.
Now ẹ wo pattern tí Obi tó bá succumb because òyìn náà ní mental problem,
That is forbidden. Our concern is that
Ṣẹ̀rí the only thing only
tó bá succumb as vice president, kí Atiku jẹ́ president, Tinubu ti lose o.
money that will be or proportionate to the
ṣẹ̀rí yẹn náà, ṣẹ̀rí yẹn is formidable pé wọ́n sì lè win. Ó wà wọ́n ṣe kẹ̀
Even at that,
of GenCos.
pé wọ́n lè win.
in what sense?
In that respect, we in the APC, we have no
A bribe.
Kaduna,
problem with that.
Yeah.
Because in governance, you have to address all issues that
tani gómìnà Kaduna?
Well, I wouldn't know.
affect the welfare of the people.
Okay.
But ṣebí Kwankwaso, Kaduna ló ti wá ní, àbí Kano, sorry, Kano, Kano ni.
Ìlú Kano, Kano ní the only ní Kano nìkan, the only in Kano.
And they have the highest majority. Òun náà.
That's all. Because Kano vote make up the whole Nigeria.
But now let's talk about the majority of people, the elite, I mean the masses in the north. Are they in support of Tinubu?
They are.
Eh?
They are.
Pẹ̀lú hunger.
Ṣe rí ẹni máa rí opinion tẹ ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ mọ opinion tẹ òbí gbóná bí ìbò ìsìnkú everywhere.
Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ ní north ṣá. Ebi ń pa wọ́n bẹ́ẹ̀ yẹn. Ẹ àwa yìí ń manipulate ara wa dáyé, but north yẹn worse.
Opinion tẹ ní
We don't have any issues with that.
Yeah.
What we have issues with is
majority of them.
Ní pé
in the public and in the national interest.
ṣèbí ṣe gbọ́ pé ó appoint ọmọ, ó fẹ́ fún ọmọ Babangida appointment ní
Because
Olórí jẹ.
wàhálà wà kọ́ lọ ṣọ́ wa jùgbà yẹn lọ, à ní kú lágbọ́ Ọlọ́run.
No, the gospel
We'll see what will happen.
gbogbo tẹ́ bá máa ronú sí after 2031 2027, 2027 is a done deal for Tinubu.
Okay. Ẹ já, it's still young o. 2026 láyé sọ o, because báwo máa ṣe election 2026 December kọ́ ni, àbí?
It's a done deal. 2027 lọ́dún lọ sí 2027.
Yeah, early January or
Yes, wọ́n dẹ̀
ẹ jẹ́ máa wò.
it's a done deal for Tinubu.
Okay, let's see.
Kò sí pé ní àpẹ́, kò sí pé tọ̀.
Ah, but mi sọ fún yín pé kó múra.
Fidelity Gets Alerted Millions promo is back and better. This time around, we're giving out a whopping 159 million naira. 10 customers stand a chance to win 1 million naira in the monthly draw. That's not all. You can also win 2 million naira, 5 million naira, and 10 million in the grand draw. To qualify, open any Fidelity savings account with 5K or fund your existing Fidelity accounts with our mobile app, *770#, or get any of our Fidelity debit cards. Remember, the more 5K you save and transact, the more tickets you get into the draw. This promo is open to new and existing customers and runs from now till August 20, 2025. We are Fidelity. We keep our word.
A good education isn't just about what you know, it's about who you become. At now University of Nigeria, Abuja, we offer a character, dynamic engineering, computing, and social sciences, and science. Our students are challenge
Morning, morning, sir.
Wọ́n ní ọ̀rọ̀.
Inspire leadership, responsibility, and innovation in students through hands-on learning, mentorship, and real-world exposure. Because the future deserves more than a certificate. Beyond degree.
Use
Be unstoppable. In Nigeria, transportation contributing to the safety of every journey. But we cannot do it alone. The complexity of our transport system requires a collective effort. Join us at the NSIB Multimodal Transport Stakeholders Workshop. Date, Thursday, July 31st, 2025. Time, 9 a.m. prompt. Venue, Los Angeles Event Center and more. Kado, Abuja. Hosted by Nigeria Safety Investigation Bureau. A one-day event bringing together regulators, operators, and experts for an open dialogue and shaping Nigeria's transport safety framework with the Honorable Minister of Aviation, Barrister Festus Keyamo, as chief host. Together, let
Floods, rising sea levels for pineapple farming from your own experience personally.
Okay, now pineapple is a unique product. In fact, pineapple is the queen of the fruits. Now, when you're talking about global warming and how applicable it is to the pineapple farming, whether in advantage or disadvantage. Now, pineapple being a tropical fruit needs water. Now, if there's a global warming and warming, and what you're experiencing is a lack of rain, for you to succeed in pineapple farming business, you must have water. Though pineapple is a very resilient produce that can withstand any kind of weather. Unlike if you plant maize now and there's no rain, within a period of time you can lose everything. But in pineapple, pineapple doesn't die. So even if there's a drought, the pineapple will still survive. But the best of the best is for you to have water in your farm so that you can irrigate that farm when there's a drought. And this is what the Davidola has put in place. So in any kind of weather, we are sustainable.
Okay. How can Nigerians enjoy these benefits, specializing in pineapple? Would you be expanding to other areas of agricultural business?
Now, for now, what Davidola is specialized in is pineapple, and we are not ready to move out of pineapple. But as a matter of fact, we have some foreign investors who are ready to collaborate with Davidola by making use of the back of the pineapple to convert into biofuel. Now, if you look at the global warming and the impact of fossil fuel on the global warming, you will discover that what everybody is singing about now is renewable energy. Now, from the pineapple, you can produce biofuel that can power your car, power aircraft. And this investment is about $300 million that they are coming to Nigeria to invest, which means what we are seeing that as a waste in agricultural produce is not going to happen anymore with this kind of investment. So these are opportunity that is open to Nigerians. So when there's no raw material, then there cannot be any value chain. So we need to invest more in pineapple so that we can get more raw material to produce this biofuel. And not just that alone, Davidola has grown from one level to the other. Almost a decade now, what we've been doing is to supply pineapple fruit to companies and individuals. But right now, we are growing into industry by converting the pineapple into a pineapple fruit concentrate. So can I shock you that all the Nigerian company that is producing fruit juice, they import concentrate. Now, over the years, we are just wasting our raw material, because when you are selling your raw material, you are losing value, you are losing money. So we should make Nigeria an industrial country whereby we can employ more labor and reduce the unemployment in our country.
Very beautifully said. Whenever you're on this program, Segun, I feel like I need to head to the farm and start doing some work. But I love that in this era, we don't need to physically be on the farm. Mr. Michael Ayeni from the UK. Of course, you're in the UK and you have a pineapple farm property with Davidola. So can you tell us about your experience, your advice for people in the diaspora who are looking for an opportunity like this in Nigeria?
And good morning to you all in the studio. Dr. Abati, Dr. Rufai, and every one of you there. It was a nice experience, to be honest. And it was on your program I saw him the first time. And I thought, if Dr. Abati, Reuben, and all of you there can invite this young man to come and talk about his products, then there's no problem. Let me give it a try. I don't know him from anywhere, but it was on your program I saw him for the first time. And I choose to invest. I said, all right, let me give it a go. And I did. And I came to Nigeria. I was in Nigeria last year to go and see the farm. It was unbelievable. It was amazing. Very, very large, and it's really doing well. I was really impressed. I was really impressed. I couldn't believe that a young man will have such a vision to create employment, to bring values to the communities in that area. And I've always been advising and telling my other friends in the UK here that he's a trustworthy guy. And I believe in his vision. And I believe with the way it's going, definitely the Nigerians and the fruit juice companies in Nigeria or in Africa will definitely recognize him in no time.
Okay, let's come back to you, Mr. Labi, here in the studio. You said again and again that your vision is to make Nigeria a hub of pineapple in the world. Pineapple hub for the world. Now, with all the challenges that we have in this environment, foreign exchange issues, transportation, and all of that, what are your plans to achieve this?
Like I said earlier, that almost a decade now, Davidola is growing and scaling. And the next phase of Davidola now is to set up a pineapple fruit concentrate factory. From the fruit concentrate factory, the waste product is The one people call waste product, because there's nothing is waste in the universe. The one we can call waste product, which is the back of the pineapple, is going to be converted to biofuel, which we already have foreign investors who are coming to Nigeria to set that up. Now, when you are talking about, okay, how can we achieve this particular vision to make Nigeria a hub of pineapple to the global world? Now, we can't do it all alone, and that's why we're giving opportunities to individuals. You don't have to be in a farm like our investor from UK now. He only came to farm once, and then he's a farmer, but farmer in proxy, because David Dollar is the one doing all the work and make things work out. So it does not matter where you are in any part of the world, togetherness, we can achieve this. Because if you are holding your money, you are keeping it maybe in the bank, that money should be working for you, because money is a currency, which means it has to be in motion. So if you keep it or you log it somewhere and it's not producing something for you, then you are not fulfilling the law of the currency. So we are giving opportunity to individual, to company, to even to country. Another country can come to Nigeria and say, okay, we want to invest in pineapple farming. So this is our vision as to realize this. We need to join force together, both for people in Nigeria and for people in abroad.
All right. So I think Ambassador Segun is ready. For the benefit of those that are just hearing us for the first time, we give a lot of some of the farming works and how can we be part of it. You can just run us through that since we've not gotten the ambassador already.
Okay, now, what are the mode of branding? How can you be part of this to realize the vision to make Nigeria a hub of pineapple to the rest of the world? Now, we are selling per plots, per acre, or per hectare. Depending on your capacity, you can determine how many acres or plots you are going for. As at today, a plot of pineapple farmland is 2,999,000 naira, which is like about 3 million naira. And if you buy one plot, you get 36% per annum. And we manage that farm for you for a period of 5 years. After the fifth year, the question is what comes, what happened? After the fifth year, you can determine that, okay, David Ola, I love what you've been doing for the past 5 years, and I want you to continue managing this farm for me. If you say that, we will give you another